BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjùrẹ́bí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láti máa fún ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí àtúntò wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bá ti máa ń ṣe wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló máa ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ tuntun èyí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu gbé fún àwọn tani láti sún wọn sókè nípa ti owó èyí tí wọn yóò máa gbọ́. Gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, a fi ìdí rẹ̀ múlẹ̀ fún yín ní àárọ̀ òní wípé ẹnìkan ló mà ti sọ̀rọ̀ sí olórí ilé ìjọsìn kan, ó tún ta bá ẹni tí ń ṣe Amaechi wípé Amaechi, ohun tó gbé ẹ débí òun rèé o. Ta ló ń sọ eléyìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹnìkan ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣe rí ojú ọ̀nà Èkó sí Kàlàbá yẹn kò ní lọ jìnnà o, nítorí orílẹ̀-èdè Nàìjíríà àkájú òṣùwọ̀n láti nírúfẹ́ ojú ọ̀nà yìí. Ta ló tún sọ eléyìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti yan àwọn ẹni tí ń ṣe ọlọ́pàá tí wọn yóò máa ṣe àmúlò ọkọ̀ òfurufú láti bu omi rin ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Ògùn. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ ohun tí Isaac Fayose ń sọ wípé ẹ wò ó, òun àwa Wike ń bẹ̀rù àwọn màálù ní o ló ṣe sọ, ló ṣe gbé ìgbésẹ̀ kan lórí àwọn màálù tí wọ́n rìn káàkiri olúùlú ilẹ̀ wa. Kí lórí tó fi sọ bẹ́ẹ̀? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke òun ló mà ti fi ẹ̀sùn kan àjọ EFCC ní pé wọ́n ń gbèrò láti gbé ẹsẹ̀ lé ohun tó ní ṣe pẹ̀lú àpò ìṣúra ìjọba ìpínlẹ̀ náà ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ṣé lóòótọ́ ni? Kí ni Adeleke rí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, àwọn ọmọ ológun láti òkè ni wọ́n mà ti sọ àdó olóró sí ibi tí àwọn agbésùmọ̀mí tí wọ́n fi orí pamọ́ sí ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ ni kò ní ṣẹ̀yìn ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ ohun tí àwọn ọmọ Yorùbá yìí ń sọ o wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò pẹ̀lú ìbò wọn. Irú kí leléyìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó mà ṣe o, wọ́n ní akẹ́kọ̀ọ́ kan ti ilé ẹ̀kọ́ gíga LASU ní àwọn adigunjalè ti yìnbọn fún. Ẹ wò ó, báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, káwa máa yọ̀nà àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ́ọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234.
7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, níbi láti máa túṣu dísàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan fún yín ní òwúrọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jẹ́. Má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì ayélujára wa, ìyẹn Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ ní apá yẹn. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti fi owó kún owó àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Láti ìdá 30, wọ́n máa ti sún sí ìdá 80 ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ó tún jẹ́ ọ̀kan gbòógì ìgbésẹ̀ tí wọ́n fẹ́ fi mú ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ológun lókùnkúndùn nínú ọdún tí a wà yìí. Wọ́n ní owó oṣù tuntun wọ̀nyí ni yóò máa gbìnàyà láti ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀ àwọn ọmọ ológun lọ́kùnrin lóbìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà ní ti òfurufú, ti orí omi, ti orí ilẹ̀ ni wọn yóò máa jẹ àǹfààní ìgbésẹ̀ tuntun yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé lánàá òde yìí ni wọ́n ṣe àgbéyẹ̀wò àbádòfin yìí, tí wọ́n sì rí i pé ó tọ́ kí àwọn ará bí yìí kí wọ́n gba àfikún nínú owó oṣù wọn. Nítorí náà ni wọ́n ṣe sún sí òkè. Bákan náà, wọ́n ní owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ ni wọ́n yóò máa ná fún àwọn ọmọ ológun lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé yóò máa tó ₦924 billion láti máa gbọ́ bùkátà àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni wọ́n wá kéde lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lu ìgbésẹ̀ náà, nígbà tí àwọn rọ àwọn ènìyàn wípé ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká gbà á bó ṣe wá lásìkò yìí, àti wípé eléyìí fi hàn wípé àwọn wàhálà gbígbógun ti ìgbésùmọ̀mí, ìjínigbé àti àwọn nǹkan mìíràn tó dàbí ìdúkokò sí ọ̀rọ̀ ètò ààbò tí àwọn ọmọ ológun ṣe yìí kò ṣe bẹ́ẹ̀ kò já sí òpin, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti ràn wá lọ́wọ́, wọ́n ti jẹ́ kí ààbò wà fún wa nílé lóko àti lẹ́yìn odi, wọ́n sì ń ṣe dáadáa nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Tá a bá ṣe eléyìí, kò kéré jù ká fún wọn ní àfikún owó. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tẹ̀síwájú pé òun kò ní tẹ̀sẹ̀ dúró láti máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí í ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike. Òun ni ó mà ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ láti ọ̀dọ̀ ẹni tí í ṣe olùrànlọ́wọ́ pàtàkì rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, ìyẹn Lérè Ọláyínká, wípé ẹ wò ó, òṣèlú òun ni ó sọ ẹgbẹ́ òṣèlú ADC, ìyẹn ni tí ó wá láti inú ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn Rotimi Amaechi, gẹ́gẹ́ bí ẹnìkan tó wá di ẹni tó ń ṣe ààbò fún ilé ìjọsìn Àgùdà, ìyẹn Catholic Church, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ yìí léde sójú òpó abẹ́yẹfò Twitter X. Ọláyínká sọ dímọ̀ pé ẹ wò ó, Amaechi àti àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ń rí àwọn àǹfààní kan láti máa fi sọ oríṣiríṣi ọ̀rọ̀ ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Ó kọ síbẹ̀ wípé ẹ wá wo ohun tí ètò òṣèlú sọ Rotimi Amaechi dá ó ló wá di ẹni tí ń gbèjà ẹnìkan lọ́sọ̀kan òru kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí ẹnì yìí sọ. Ó ní bí kò bá gbàgbé, Nyesom Wike ló ràn án lọ́wọ́ ní ọdún 2007, ọdún 2011 láti rí i pé ó ṣe bẹ́ẹ̀, ó jáwé olúborí kó tó di pé Wike fúnra lára rẹ̀ náà wá bọ́ sí ipò náà. Ó ní ta ni iye, ta ni ẹni tí ń ṣe Rotimi Amaechi? Ẹ má gbàgbé wípé ètò ìfọ̀rọ̀wérọ̀ ẹnìkan ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan ní àná, níbẹ̀ ni Amaechi ti fi ẹ̀sùn kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n ṣe ń bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe àgbà òjíṣẹ́ Ọlọ́run yìí, John Cardinal Onaiyekan, látàrí àwọn ọ̀rọ̀ èyí tí ó sọ nípa ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ wò ó, ọ̀rọ̀ yẹn ló ti ń jà rìnrìn nílẹ̀ lásìkò yìí o. Ẹ fẹ́ kà á bó ṣe tàbá Rotimi Amaechi látọ̀dọ̀ Nyesom Wike, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n tí rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ já kúrò níbẹ̀, já tẹ̀síwájú. Ẹni tí ń ṣe adíje du.
Ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú PRP, Donald Duke, òun ni ó ti sọ dímọ̀ pé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, a kò lè kájú òṣùwọ̀n tó láti sọ wípé a fẹ́ ṣe àmójútó ojú ọ̀nà Èkó sí Calabar, ojú ọ̀nà márosẹ̀ èyí tí wọ́n ń ṣe, wípé a kò ní lọ fà o, kò ní rìn jìnnà rárá, nítorí a kò kájú òṣùwọ̀n, a ní ohun àmúyẹ láti sọ wípé a fẹ́ gbé àwọn nǹkan wọ̀nyí fún ọjọ́ pípẹ́. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan ní àná òde yìí, tí ó sì sọ di mímọ̀ pé ẹ wò ó, mi ò tako gbogbo àwọn àkànṣe iṣẹ́ yìí ó, ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ náà wà, tí ó sì sọ di mímọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ bu omi rin ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná àti ètò ìlera oní orílẹ̀-èdè Nàìjíríà ní àní ohun tá a lè fi pẹ́ lórí ọ̀rọ̀ ojú ọ̀nà Èkó sí ìlú Calabar. Ó ní ẹ wò ó, ọ̀nà yìí, òun rò ó wípé ó ṣeé ṣe kó má kọjá ẹ̀pẹ́ o, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ fún àwọn ènìyàn kan. Ó ní bí ẹ kò bá gbàgbé, ojú ọ̀nà yìí ni wọ́n ti ń ṣe láti Èkó sí Calabar, tí òun sì ti láǹfààní láti gba orí rẹ̀ kọjá ní ọ̀pọ̀ ìgbà, tí òun sì rí pé ojú ọ̀nà yìí ṣe ó mà kú díẹ̀ káàtó, kí wọ́n tún ṣe, ṣùgbọ́n kí wọ́n ṣe ẹnu wọn ní dédé síbí látàrí ohun tí agbára wọn bá ká, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, Donald Duke sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ lọ kà á nínú ìwé ìròyìn Vanguard. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun. Wọn ní ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, ni ó ti fi ohun tó ní ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú ti iléeṣẹ́ ọlọ́pàá, ó fi ránṣẹ́ sí ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn láti ṣe ìrànlọ́wọ́ fún wọn lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà àti lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n tún fi èyí máa fi gbógun ti ìwà ọ̀daràn àti ìgbésùmọ̀mí. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ṣe ìtẹ́wọ́gbà ọkọ̀ òfurufú yìí lórúkọ ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ìyẹn Tòkunbọ̀ Tàlàbí, akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ògùn, ni wọ́n gbóṣùbà káre fún ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà fún eléyìí tí wọ́n tún ṣe fún ìpínlẹ̀ Ògùn. Tàlàbí sọ ọ́ dímọ̀ pé ẹ wò ó, eléyìí tí a tún rí gbà, màá fi jíṣẹ́ fún gómìnà Dàpọ̀ Abíọ́dún, tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ pé àfikún rẹ̀ yóò sì máa wáyé nípasẹ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé gómìnà dúpẹ́ gidigidi o lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá fún orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbésẹ̀ tuntun tó tún gbé yìí, ń pé kí wọ́n máa fi eléyìí ń ṣe àwọn iṣẹ́ àkànṣe láti máa gbógun ti ìwà ọ̀daràn, kí wọ́n sì máa lò ó lọ́nà tó tọ́ fún ọ̀rọ̀ ètò ààbò. Wọn ní kódà eléyìí tí wọ́n ṣẹ̀ gbédè yìí yóò tún ṣèrànlọ́wọ́ fún ohun tí wọ́n ṣẹ̀ dálẹ̀ tí a mọ̀ sí Operation Kòsáyè, èyí tí ó ní ṣe pẹ̀lú àjọṣepọ̀ ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó láti lé àwọn ajínigbé àti àwọn agbésùnmọ̀mí jáde kúrò nínú àwọn igbó wa. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí ó jẹ́ àbúrò ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Ọmọọba Isaac Fayose, ló ti nàka ẹ̀sùn sí alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá wípé kó gbójú nípa ti àwọn nǹkan kan, wípé ẹ̀rù ń bà á ní lórí bí àwọn màálù ṣe ń rìn káàkiri àdúgbò ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ẹnì yìí, bí ẹ kò bá gbàgbé, ni ó sọ àwọn nǹkan kan níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun, níbi tí ó ti ń béèrè àwọn nǹkan kan nípa ti ìdàgbàsókè tó ń wáyé ní ìpínlẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá àti àwọn nǹkan tí wọ́n ń gbìyànjú láti ṣe láti gbé igi dínà àwọn dídẹranjẹ ní àwọn àdúgbò kankan. Gẹ́gẹ́ bí Nyesom Wike ṣe ti sọ dímọ̀ pé ọ̀rọ̀ ètò ààbò òun ló mú ló kàn òun gbọngbọngbọn, òun sì ti ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, tó fi mọ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn tí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, wípé ẹ wò ó, ẹ lọ mójútó àwọn nǹkan wọ̀nyí, mi ò fẹ́ sọ̀rọ̀ àwọn màálù yìí mọ́. Ohun tí mo fẹ́ máa gbé ṣe lásìkò Yìí òun ni ọ̀rọ̀ ètò ààbò. Ó ti sọ di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò, ẹ lọ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn eléyìí o. Ọ̀rọ̀ ètò ààbò ní kẹtù wá mú lókùnkúndùn lásìkò yìí. Fáyọ̀ṣe tó wá ń fi èsì sí ọ̀rọ̀ yìí lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook ní àná òde yìí ló ti sọ di mímọ̀ pé Wike ó ń bẹ̀rù àwọn màálù ní, kódà ó bẹ̀rù màálù ju ènìyàn lọ, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba tó ń ṣiṣẹ́ fún gan ń bẹ̀rù màálù. Ó ní ọ̀pọ̀ nínú wọn nínú ìṣèjọba tí a wà yìí ni wọ́n ṣe kíni, ni wọ́n jẹ́ ẹni tí kò dáa tí wọn yóò sì wà nínú ìwé ìtàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo gbogbo ẹ̀ ní Fáyọ̀ṣe sọ̀rọ̀ sí. Ẹ gbọ́, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè náà, tá a bá lọ tá a bá dé, ká máa mú àwọn ìròyìn tó kù wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹtí tó bá gbọ́ àlọ́ jùlọ kó gbọ́ àbọ̀. Ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ wájú nípa ti àwọn ìròyìn èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ṣẹ̀rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí ní kẹgbàdé ẹ̀ka ìpolówó ọjà wa nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò tí ó fẹ́ wáyé ní apá bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ wo, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló ti nàka ẹ̀sùn sí àjọ tó ń rí sí ẹni bá ṣòwò ìlú ní ìṣekúṣe ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń gbèrò láti gbé ẹsẹ̀ lé àpò ìṣúra ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣáájú ètò ìdìbò ọdún 20 ọdún tí a wà yìí tó fẹ́ wáyé ní ọjọ́ 15 oṣù tí a wà yìí. Wọ́n ní ẹ̀sùn yìí ni ó wáyé nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ìṣẹ́gun àná ní ìlú Òṣogbo. Wọ́n ní alábòjútó fún ọ̀rọ̀ ìfitónilétí Kọ́lápọ̀ Álímì lórúkọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló fi ọ̀rọ̀ náà léde wípé ẹ wò ó, ńbẹ tí yán sọ là ń yọ́gbọ́ lápá ọ̀dọ́ tiwa o, gbogbo ọ̀nà tí àwọn èèyàn kan gbà láti dàbàrú ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ 15 oṣù tí a wà yìí ni àwọn ń gbọ́ wípé ohun tí àwọn tún ṣẹ̀ gbọ́ ni pé àwọn èèyàn kan àwọn fẹ́ lẹ̀dí àpò pẹ̀lú àjọ EFCC láti gbé ẹsẹ̀ lé ohun tó ní ṣe pẹ̀lú àpò ìṣúra tìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Eléyìí la fi tètè pariwo síta o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí ó ń wáyé láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wò ó, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun òfurufú. Wọ́n ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n bà ilé àwọn agbésùmọ̀mí jẹ́ ní ìpínlẹ̀ Borno, tí wọ́n sì ṣekú pa àwọn bíi 12 tí wọ́n jẹ́ afurasí lásìkò tí wọ́n kọlù wọ́n láti òkè wá. Wọ́n sọ débi wípé ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Zagazola Makama, gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún tí a wà yìí, lẹ́yìn tí àwọn gbọ́ àwọn ọ̀rọ̀ kan ni àwọn bọ́ sí ẹnu iṣẹ́ o, tí àwọn sì ń dẹ ọdẹ àwọn aráabí yìí kó tó di wípé àwọn ríbi tí wọ́n fi orí pamọ́ sí, làwọn sì ṣe bẹ́ẹ̀ sọ àdó olóró láti òkè láti kọlu àwọn aráabí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lásìkò yìí ẹni àwọn fi lè làwọn lè ń ṣe ọ̀rọ̀ síta, làwọn lè fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbésùmọ̀mí wọ̀nyí, a rí wọn o, a rí wọn ká mọ́ nínú ibi tí wọ́n fi orí pamọ́ sí, a sì sọ bọ́ǹbù a sọ sí wọn, kódà a rí òkú àwọn bíi 12 nínú wọn a rí nílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ìròyìn náà múlẹ̀ síta. Màkàmá wá tẹ̀ síwájú, ó ní ẹ wò ó, àdó olóró tá a sọ sí wọn yìí.
Ó ṣe bẹ́ẹ̀, ó pa wọ́n lára gangan, nítorí wípé nígbà tá a fi balẹ̀, oríṣiríṣi èròjà ogun la rí níbi tí àwọn aráabí yìí fi orí pamọ́ sí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò ó, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ń ṣẹ̀jẹ̀. Ẹgbẹ́ Yorùbá kan ni wọ́n ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dìbò yọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2027. Ẹ wò ó, àwọn èèyàn kan tí wọ́n sọ di mímọ̀ pé wọ́n jẹ́ ẹgbẹ́ kan tó kàn wọ́n jẹ́ ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ilẹ̀ Yorùbá ni wọ́n ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ gbìyànjú, ẹ yọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò rẹ̀, ìyẹn ní ọdún 2027, tí wọ́n sì nàka sí ìṣèjọba rẹ̀ wípé ó ń jẹ́ kí àwọn nǹkan tún máa kó tún máa peléke sí, kó tún máa dàbàrú sí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo ẹ̀ ó ti fi ẹ̀gbẹ́ wọn gànà o lẹ́ka ti ìṣòro ètò ààbò, ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ kí wọ́n máa wẹ̀ nínú ìṣẹ́ àti òṣì. Ẹgbẹ́ yìí ni wọ́n sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adarí wọn, Olúṣọlá Bádéró, ti ṣe ké gbàjarè ọ̀rọ̀ náà síta, gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé ẹ wo, orílẹ̀-èdè Nàìjíríà ń ṣẹ̀jẹ̀ lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, a sì gbọ́dọ̀ máa sọ wípé a fẹ́ máa tẹ̀síwájú báyìí mọ́. Ó wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ní pé ẹ wo, ẹ má dìbò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé nínú ìṣèjọba rẹ̀ ni àwọn Fúlàní agbésùmọ̀mí ti ń gba owó ìtúsílẹ̀ tí wọ́n sì ń pa àwọn ènìyàn ní ọ̀nà àìtọ́. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe wá ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má jẹ́ kí ó wọlé o ní ọdún 2027, tí wọ́n sì tẹnumọ́ ọ̀rọ̀ wípé àfi tó bá wá nǹkan ṣe sí àwọn nǹkan tó orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Ẹ wò, ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́ Yorùbá yìí, wọ́n sọ̀rọ̀, bó tilẹ̀ jẹ́ pé wọn kò pèsè ọ̀nà àbáyọ, ṣùgbọ́n wọ́n ṣàǹtẹnumọ́ ọ̀rọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn kankan tó ń ṣẹlẹ̀ ní àsìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló fà á o. Jẹ́ gbà pẹ̀lú wọn. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Sahara Reporters, níbẹ̀ lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ akẹ́kọ̀ọ́ kan tó jẹ́ ti ilé ẹ̀kọ́ gíga LASU. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga yìí ni ó sá ló figagbága fún ẹ̀mí rẹ̀ kó tó di wípé àwọn afurasí kan yìnbọn fún wọn ní ibì kan tí wọ́n pè ní ibi tí wọ́n ti ń ṣe POS ní agbègbè rẹ̀ ní ìlú Ìgàndò ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní lọ́jọ́ Ìṣẹ́gun níṣẹ̀lẹ̀ náà máa wáyé ní ọjọ́ Sunday, nígbà tí Káyọ̀dé Ọ̀nàfúyè Street ni ó ṣe bẹ́ẹ̀ ló gbàlejò irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nípa ẹnìkan tó jẹ́ akọ̀ròyìn ní ó sọ ọ́ dímọ̀ pé ó ṣojú mi kòró kan sọ ọ́ dímọ̀ pé àwọn adigunjalè yìí ni wọ́n dé lórí ọ̀kadà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì kọlu ilé náà ní tí wọ́n wá ẹni tí ń ṣe POS. Àwọn ọkùnrin mẹ́rin tí wọ́n wá tí wọn kò sì rí ẹni tí wọ́n wá ni wọ́n fi fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n tún gba ọ̀nà mìíràn lọ sínú ilé mìíràn. Wọ́n ní nínú ilé mìíràn ni wọ́n ti ṣiṣẹ́ láabi yìí tó fi di wípé wọ́n ṣe ikú pa ẹnìkan tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ gíga ti LASU. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yìí. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti rán sí ojú ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ nítòótọ́ ní pé alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Adébísí, ló ní ẹ wò ó, a ò tí ì mọ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe jẹ́ lásìkò yìí o, ṣùgbọ́n a ó kàn sí ẹ̀yin aráalé bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ sí lórí ìṣẹ̀lẹ̀ yìí. Inú ìwé ìròyìn Punch lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ti di bí a ṣe mú wá sí ti gbọ̀nyìn. Ẹ ti gbọ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe gbé ìgbésẹ̀ tuntun. Ó ti fi owó kún owó oṣù àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà o. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọ́n ti ránṣẹ́ sí Amaechi o ní pé ó ṣe o fẹ́ gbọ́, má dá sí ọ̀rọ̀ ẹnikẹ́ni, má gbèsè ẹ̀yìn ẹnikẹ́ni lásìkò yìí. Tó gbàgbé ni pé ètò òṣèlú ló sọ ẹ́ di ẹni tí ó ń wo irúfẹ́ ìwà tó ń wò lásìkò yìí. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Èkó sí Kàlàbà, wọ́n ti ní orílẹ̀-èdè Nàìjíríà ò láǹfààní láti ṣàmójútó ọ̀nà yìí dáradára, wípé kò lè rìn jìnnà. Dúkè ló sọ eléyìí o.
Kí lẹ rí sọ̀rọ̀ rẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀ Nàìjíríà, wọ́n ṣe bẹbẹ fún wa ní apá ilẹ̀ Yorùbá o, látàrí bí wọ́n ṣe fi ọkọ̀ òfurufú wọ́n fi ránṣẹ́ sí ìpínlẹ̀ Ògùn láti fi gbé náà wojú ìjínigbé àti ìgbésùmọ̀mí. Kí lẹ rí sí ìyẹn náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà Adeleke ti pariwo síta o wípé àjọ EFCC ń wọ̀nà ẹ̀bùrú láti gbé ẹsẹ̀ lé àpò ìṣúra ìjọba ìpínlẹ̀ náà. Kí lẹ rí sí ọ̀rọ̀ gómìnà yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, àwọn ọmọ ológun láti òkè ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn máa ṣe bẹ́ẹ̀, àwọn sọ àdó olóró síbi tí àwọn agbésùmọ̀mí tí wọ́n fi orí pamọ́ sí ní ìpínlẹ̀ Borno. Wọ́n ti ṣekú pa àwọn 12. Kí lẹ rí sí ìgbésẹ̀ wọ̀nyí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ̀jẹ̀. Àwọn ẹgbẹ́ Yorùbá kan ni wọ́n ti wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má dìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2027. Kí lẹ rí sí ìròyìn yẹn tá a ti mú wá? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà la mú wá sí ti gbọ̀nyìn pé àwọn adigunjalè kan ni wọ́n ṣekú pa ẹni tí ń ṣe akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga LASU ní ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìròyìn yẹn léde. Oníyanṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ohun tí ẹ bá rí sí àwọn ìròyìn yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Títí dìgbà mìíràn, ẹ má gbàgbé o, àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ojú ni mí o, mi kì í ṣàìmọ̀ fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, ibi tí a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti bá wa sóde ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons èyí tí yóò máa wáyé ní èní nígbà tá a máa kojú orílẹ̀-èdè Egypt níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ní alẹ́ òní. Ẹ má gbàgbé pé wọ́n náà wà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ pẹ̀lú àmì ayò 3-2, tá a sì jáwé olúborí tanu Zambia pẹ̀lú àmì ayò 1-0. Ní báyìí, orílẹ̀-èdè Nàìjíríà wọ́n nílò láti ṣe àṣeyọrí nígbà tí wọ́n bá ń kojú orílẹ̀-èdè Egypt. Bí nǹkan ṣe ń lọ lásìkò yìí, nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin orílẹ̀-èdè Malawi àti Zambia ló máa lè sọ bóyá a máa tẹ̀síwájú àbí àní tẹ̀síwájú. Ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù wa lẹ́yìn, Ohale, ni ó ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wò ó ṣe pàtàkì fún wa tá bá ń sọ̀rọ̀ nípa ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, a sì ní dójú tì èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, á sapá wa láti rí i pé a jáwé olúborí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí ó ní ẹ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lára, ìyẹn Balógun Fọlárìn Balógun ní ikọ̀ agbábọ́ọ̀lù Monaco ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ni wọ́n ti wá fún agbábọ́ọ̀lù yìí o. Balógun, ẹni tí ọjọ́ iwájú rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Monaco kò tí ì yé ẹnikẹ́ni ní àsìkò yìí, ṣùgbọ́n bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, ó ṣeéṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Balógun tó ti lò bí tó ti dé inú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ẹni ọdún 15 kó tó di pé ó tún kẹ́kọ̀ọ́ gboyè nípa ti ètò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó fi lọ sí orílẹ̀-èdè France, níbi tí ọ̀rọ̀ wá dé dòyìí. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti fi ẹ̀gbẹ́ ojú kan wo agbábọ́ọ̀lù yìí. Ẹ jẹ́ ká wo bí tí òun náà yóò parí ìrìn àjò rẹ̀ sí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Fọlárìn Balógun. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ààrẹ tí ó jẹ́ ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáláyé FIFA, Gianni Infantino, ni wọ́n ti sọ dímọ̀ pé ó ti fẹ́ pèpè pàjáwìrì kan lásìkò yìí ó ní orílẹ̀-èdè Morocco látàrí àwọn kan èyí tí ó ń wáyé lásìkò yìí. Wọ́n ní Infantino ló ń kó àwọn èèyàn kan jọ pọ̀ láti ṣe àtìlẹ́yìn fún òun lórí bí àwọn nǹkan ṣe ń ṣẹlẹ̀ Lásìkò yìí ní nínú àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè àgbáláyé. Ẹ má gbàgbé wípé àwọn èèyàn bíi Mathias Gafton, Arsene Wenger, gbogbo wọn ni wọ́n ti sọ ọ̀rọ̀ ẹnu wọn síta o, tí ó sì tako Infantino látàrí èròǹgbà rẹ̀ láti ta àwọn nǹkan kan fún iléeṣẹ́ aládàáni gan. Infantino ni ó ti ń kojú àwọn oríṣiríṣi nǹkan báyìí lásìkò yìí. Eléyìí ni wọ́n fi wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wò ó, ó dà pé wọ́n fẹ́ pèpè pàjáwìrì o ní orílẹ̀-èdè Morocco láti yanjú àwọn nǹkan kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹ jẹ́ ká kúrò, bó bá ṣe lọ, á máa fi tó yín létí. Ẹ wá gbọ́ eléyìí o, wọ́n ní Mourinho ti sàn kankan fún ẹni tí ń ṣe Vinicius Junior. Vinicius Junior fúnra lára rẹ̀ ló ti sọ dímọ̀ pé pẹ̀lú bí nǹkan ṣe ń rí lásìkò yìí nípa ọjọ́ iwájú òun, òun ti bá ẹni tí ń ṣe Jose Mourinho sọ̀rọ̀ àkọ́kọ́, àwọn sì ti sọ àwọn ọ̀rọ̀ kan. Ẹni tí ń ṣe Mourinho ti rọ òun wípé òun nífẹ̀ẹ́ sí ọ̀nà tí òun ń gbà láti máa gbá bọ́ọ̀lù tirẹ̀ lórí pápá, wípé inú òun máa ń dùn tó ń bá rí Vinicius Junior ní wípé lọ́wọ́ yìí wàá sì wúlò fún wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Vinicius Junior ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ má gbàgbé pé àdéhùn rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni yóò máa tẹnubọ epo lónìí tí a ní ọdún tí ó ń bọ̀. Tí wọ́n bá wá wá nǹkan ṣe sí, adi wíwé ọ̀fẹ́ ló máa bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Real Madrid. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti fìfẹ́ hàn sí agbábọ́ọ̀lù yìí púpọ̀ púpọ̀ wípé àwọn fẹ́ ra gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí fún ẹni tí ń ṣe Vinicius Junior lórí ọ̀rọ̀ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Real Madrid. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Cristiano Ronaldo. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Cristiano Ronaldo pẹ̀lú ìyàwó rẹ̀ tí wọ́n jọ pàdé ní ìlú Manchester United ni wọn yóò jọ máa ṣe ìgbéyàwó. Ẹ má gbàgbé wípé Ronaldo, òun ni wọ́n ti ń bá òun ní òun àti ìyàwó rẹ̀ ti ń bá ìrìn àjò yìí bọ̀ ọjọ́ ti pẹ́. Níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, wọ́n ní ọjọ́ 8 oṣù tí a wà yìí ni Ronaldo yóò máa ṣe ètò ìgbéyàwó rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde wípé àwọn méjèèjì ni wọ́n ti gba ètò ara wọn dámì wípé níbí ni Olúwa ràn àwọn lọ́wọ́ dé láti ṣe ètò ìgbéyàwó kí ayé gbọ́ ọ̀run mọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n sọ̀rọ̀ lóríṣiríṣi wípé Ronaldo àti Rodriguez tí wọ́n fẹ́ ara wọn ní Sintra, Portugal ní ọwọ́ ọjọ́ 8 oṣù kẹjọ ni wọ́n tuntun ń gbọ́ awuyewuye pé kò sóhun tó jọ o, àwọn òpínyà èyí táwọn tó fẹ́ ṣe lọ́jọ́ 8 oṣù kẹjọ tá a wà yìí lẹ́yìn tó rí wípé ètò ìgbéyàwó wa ó ṣe bẹ́ẹ̀, ó múnádóko. Ẹ jẹ́ mi kúrò bẹ́ẹ̀ kí n máa padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, àbí kí n lọ sí ilẹ̀ òkèèrè kí n tó wá sí orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ẹni tí ó ti fi gbà kan rí jẹ́ akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Jamie Carragher, ti sọ di mímọ̀ pé ẹ wò ó, Guardiola ti lọ, ẹrù àfúyẹ́ níbi ìdíje English Premier League. Ó wá ti mẹ́nuba àwọn agbábọ́ọ̀lù méjì, ikọ̀ agbábọ́ọ̀lù kan tí ó ṣeéṣe kó gba ìdíje EPL, ìyẹn Arsenal ló mẹ́nuba. Carragher òun ló sọ ọ́ di mímọ̀ pé òun nígbàgbọ́ wípé Arsenal ṣì ní ohun tí wọ́n lè fi jáwé olúborí bí wọ́n ṣe gbà ní sáà tí ó kọjá. Ẹ jẹ́ ká wò bóyá lótìtọ́ àti lódodo bẹ́ẹ̀ ni yóò sì máa rí, gẹ́gẹ́ bí Jamie Carragher ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Oníyànṣe wọn lọ́kà ṣe gbogbo ẹni tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí ìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.